Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a máa sọ̀rọ̀ nípa fíìmù Àṣejù. Mo lérò pé púpọ̀ lára yín ti wo apá kìíní fíìmù yìí, ṣùgbọ́n o, àwọn èèyàn púpọ̀ wọn kò mọ̀ wípé apá kejì fíìmù Àṣejù ó ti wà lórí igbá báyìí, ó ti ń tà wàràwàrà. Ẹ gbìyànjú láti lọ wo apá kìíní fíìmù yìí, torí wípé tí ẹ bá wo apá kìíní fíìmù Àṣejù, ẹ máa nífẹ̀ẹ́ sí apá kejì fíìmù náà. Lónìí, kí a tó tẹ̀síwájú, kí a tó sọ bí ẹ ṣe lè wo apá kejì fíìmù Àṣejù, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Lónìí, tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ wo apá kejì fíìmù Àṣejù, ẹ gbìyànjú láti tẹ subscribe button, torí àǹfààní tẹ́ ò máa rí ni wípé a ó máa notify gbogbo àwọn subscribers wa tí apá kejì fíìmù yìí tí ó bá jáde o. Ẹ má sọ pé mi ò sọ fún yín o. Ẹ gbìyànjú láti tẹ subscribe button láti wo apá kejì fíìmù Àṣejù. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo wa máa rí. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.